Ẹ̀yin èèyàn mi, Tinubu, President Tinubu lẹ̀ ń wò yẹn ní Paris. Paris, Paris, Paris ní ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ ń pè Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó mọ̀ gangan, tẹ́ bá fẹ́ pè lédè àwọn Faransé, Paris ni wọn kì í pe ẹ̀sì ẹ̀. Bàbá wa ti wà ní summit ti Global Financial Summit 2023, ibi tó ti pe bàbá wa sí ìpéjọpọ̀ àwọn olórí olórí orílẹ̀-èdè lágbàáyé. Bàbá wa jẹ́ kan ń bẹ̀. Ṣe rí wípé Nàìjíríà ṣoríire? Kí ni wọ́n ń ṣe ń bẹ̀ gan? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń béèrè pé ṣé ṣe pé bàbá Tinubu náà fẹ́ mọ̀ ṣe bí àwọn ààrẹ àná tó jẹ́ wípé wọ́n kàn ń dáwó wa sí gbogbo ìrìn àjò, gbogbo ìrìn àjò tó bá ti wáyé báyìí ni wọ́n fẹ́ lọ, èyí tán pè wọ́n sí, èyí tán pè wọ́n sí rọ́ o. Wọ́n pe bàbá wa sí eléyìí ni yóò sì ṣe wá láǹfààní. Ṣé àmọ́ pa jẹ gbèsè rẹpẹtẹ? Kókó ohun tí president Faransé tí gbogbo ayé mọ̀ sí Macron, nígbà tí wọ́n ṣíde ètò lénìí, ẹ̀tọ́rẹ́ nìkan náà bẹ̀rẹ̀ ìpàdé summit yẹn, kókó ohun tí wọ́n sọ gangan, tó sọ gangan ni wípé, ṣé àmọ́ pé òun ni host, òun ni olùgbàlejò, òun ló gba àwọn yòókù lálejò, ìyẹn àwọn akẹgbẹ́ olórí olórí orílẹ̀-èdè. N tó sọ pàtó ni bí wọ́n ṣe máa mójútó ọ̀rọ̀ ìgbèsè, bá a ṣe ń yáwó, bí oníkálukú ṣe ń yáwó lọ́wọ́ World Bank, báǹkì àgbáyé, bí a ṣe ń ṣètò ẹ̀yáwó látọ̀dọ̀ báǹkì àgbáyé, àti bá a ṣe ń yá, bó ṣe ń yára wọn lówó lórílẹ̀‐èdè sí orílẹ̀‐èdè àti sísan ẹ̀ padà. Ọ̀rọ̀ tán fẹ́ sọ rèé, ṣe sì mọ̀ pé ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, àwa tá a jẹ gbèsè, a jẹ gbèsè ó lọ sún àdàdà, a jẹ gbèsè tó pọ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ là ń bẹ Ọlọ́run kó ṣàṣàánú wa gẹ́gẹ́ bí wọ́n ṣe wọ́n ti dárí gbèsè jì wá rí sẹ́yìn. Àbẹ̀bẹ̀ a lérò pé yóò tún rí bẹ́ẹ̀ báyìí kan ní àmọ́ mówó ń lọ, yóò dùn mọ́ wa. Nídìí èyí, ohun tí ara àwọn nǹkan tí ó ṣe gbòógì tí wọ́n fẹ́ lọ sọ nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ oníwèé ìròyìn ò sọ nǹkan kan ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń retí kan yànnàná ẹ̀ fún wa náà, wọ́n sọ nǹkan kan. Yẹn ló jẹ́ káwa náà wá gbégbá ìròyìn ká ní ká fi tó yín létí o wípé ní tí wọ́n lọ sọ nípa ẹ̀ gangan ní ọ̀rọ̀ ẹ̀yáwó, bí orílẹ̀-èdè ṣe ń yáwó, wọ́n ṣe ń san padà. Eléyìí yóò ṣe wá láǹfààní. Ẹlẹ́ẹ̀kejì ni n tó ń pè ní climate, ìyẹn bójú ọjọ́ ṣe rí. Ṣe mọ̀ pé ó ti pẹ́ tó ti máa ń tẹnu mọ́, pàápàá jùlọ láfíríkà, àti ìbẹ̀rẹ̀ sí ní mójútó ojú ọjọ́ wa. Ọlọ́run kẹ́ wa gan láfíríkà, ṣùgbọ́n síbẹ̀ a sì ń fín èéfín rẹpẹtẹ sí ojú ọ̀run, ìyẹn ojú òfurufú, pàápàá jùlọ àwọn tó ń wa epo rọ̀bì tí wọ́n mú gáàsì jáde ńbẹ̀ tá a fi ń dáná. Bí ìbá ṣe pé ní ìsìn tí Nàìjíríà ṣe ń lo gáàsì lọ́pọ̀lọpọ̀, inú atẹ́gùn, inú àwọn ojú òfurufú náà máa ń fẹ́ gáàsì yẹn sí. Ẹ máa rí báyìí gbogbo ìgbà tí wọ́n bá ti ń fi hàn yín lórí tẹlifíṣàn níbi tó ti ń wa epo, tó ti ń ṣe epo rọ̀bì, ẹ máa rí iná tó máa jó báyìí, tó máa jó ní orí channel yẹn. Gáàsì náà ń flare, tó ń waste yẹn. Ṣùgbọ́n ó dáa pé Nàìjíríà náà ti wá gbọ́n báyìí. Epo nìkan kọ́ ló yẹ ká máa export, ó yẹ ká máa export gáàsì náà. Níbi tá a ní gáàsì dé, àní tó pọ̀ rẹpẹtẹ. Nídìí èyí, ìlú òyìnbó, àwa tá a wà nílùú òyìnbó, a mọ̀ wípé wọ́n mú lọ́kùnkúndùn nípa tó ní ṣe pẹ̀lú ojú ọjọ́, ìyẹn tó ń pè ní climate. Wọn kì í fín èéfín, wọn kì í dédé fín èéfín sí ojú òfurufú. Kẹ́ tó lè rí mọ́tò tí ń ṣe èéfín yóò pẹ́ díẹ̀. Àfi sìgá, ìyún èéfín ìyún ó tó ti mọ́tò gan, ó tó ti gbogbo mọ́tò Nàìjíríà tí ń ṣe èéfín. Èéfín sìgá, èèbó ń mú pálapàla nínú sìgá, wọ́n mú bóto nínú sìgá. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, ní gbogbo ọ̀nà pátápátá wọ́n ti go green. Wọ́n ti go green, wọ́n ti lọ sí aláwọ̀ ewé. Ìtumọ̀ ẹ̀ ní wípé kò sí tó ń jẹ́ èéfín mọ́ bọ́n ń dáná, bọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn náà ń lo èéfín o, pàápàá jùlọ nígbà tó tutù bá mú. Nígbà kan tán máa ń fi igi, gáàsì náà ń lò báyìí. Ṣùgbọ́n ìyẹn ò ní kí èéfín náà mọ́ sí yọ, èéfín díẹ̀díẹ̀ mọ́ ń yọ. Ṣùgbọ́n ojú ọjọ́ tí wọ́n ń bì yìí, ó ní agbára, kò dàbí tilẹ̀ aláwọ̀ dúdú tó jẹ́ wípé ìgbà tó jò bá rọ̀, òjò ń rọ̀, ìgbà tó rú bá mú, òru á mú. Ṣùgbọ́n níbí, bó òru bá mú báyìí, bá ṣe wà nísìn, humidity wà. Nǹkan pè ní humidity ni pé kò sátẹ́gùn nínú ooru, kò sí atẹ́gùn, Ooru mú, òòrùn ràn, ṣùgbọ́n atẹ́gùn ò gbabẹ̀ kọjá, kò dàbí tí ooru Nàìjíríà. Ah, ọlọ́mọ kẹwàá Nàìjíríà o, kọ́lọ́run mọ̀ jẹ́ kí adójú ntọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́ lófò, kọ́lọ́run mọ̀ jẹ́ adójú ẹ̀ délẹ̀. Ọlọ́run kẹwàá o. Gbogbo ọ̀rọ̀ yìí náà fẹ́ mójútó, ṣùgbọ́n eléyìí náà kọ́kọ́ mẹ́nu lé ní ìsíde ti summit tá à ń sọ, Global Financial Summit ní Paris, ó ń lọ lọ́wọ́lọ́wọ́. A ní ká wá fi hàn yín ni pé bàbá wa wà ń bẹ̀, wọ́n gbé bàbá wa dìgbàdìgbà lọ sí ọsibítù ní France o. Bàbá wa ò ṣubú o, Nàìjíríà ò ṣubú o, lórí bí bàbá ti ṣubú à kí láti wá pe ìyẹn sí. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ ń sọ àhesọ ọ̀rọ̀ káàkiri, ẹ jọ̀ọ́, ẹ stop ṣe bẹ́ẹ̀. Kò sí ní tó ṣe bàbá wa Tinubu, kò sí ní tó ṣe Nàìjíríà. Ẹ wọ́n mú dìgbàdìgbà, wọ́n ń fọwọ́ tì í lẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣáà rí i pé nígbà tí wọ́n fẹ́ ya picture, gbogbo àwọn tó tẹ̀lé bàbá tí wọ́n jọ kọ́wọ̀ọ́ rìn, gbogbo wọn ló yẹ̀ sápá kan tí wọ́n ṣe gáfárà tí wọ́n fi ya picture, tí bàbá sì léwájú, tí bàbá wọ ilé lọ. Meeting yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pọ̀ láwùdà pé ọjọ́ 2 náà fẹ́ fi ṣe, 22 and 23, gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ o. Ẹ àti wá rí bàbá ń bẹ̀ báyìí o, bàbá ti yọjú síbẹ̀ o. Kí bàbá ríre mú wálé láti bẹ̀, kí bàbá ríre mú wálé láti bẹ̀ ló kù báyìí. Ẹ bá ń ṣàdúrà fún bàbá, ẹ bá ń ṣàdúrà fún Nàìjíríà lábẹ́ comment section. Lẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ Nàìjíríà, ẹ bá ń ṣàdúrà fún wọn, kẹ́ ẹ sì bá mi pín program yìí kí àwọn èèyàn lè mọ̀ wípé kò sí ní tó ṣe bàbá wa Tinubu. Wàhálà Nàìjíríà náà ni wọ́n ń bá kiri. Ṣùgbọ́n bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ọmọ níwọ̀n o. Èyí tí ò bá ti ṣe wá láǹfààní, ẹ jọ̀ọ́, ẹ rán èèyàn lọ. Ẹ jẹ́ kí vice president ó rè sójú yín. Èyí tó bá ti kan dandan fún yín, ẹ nídìí láti rest. Ẹ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ mọ́ pàṣẹ. Gbogbo ẹ ń lọ bọ̀, ẹ ń lọ bọ̀, ẹ ń lọ bọ̀ yìí, tí ò bá ti pọn dandan, ẹ jọ̀ọ́, ẹ jókòó lé bàbá. Bàtẹ́ ẹ̀ tí di president kan, ẹ mọ́ ń lọ bọ̀ bí ẹ mọ́ ń lọ lóyìnbó, bí ẹ ń lọ Òṣòdì ni. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́mi yín gùn dáadáa. A fẹ́ kí gbogbo iṣẹ́ tẹ́ ti bẹ̀rẹ̀ yìí, kẹ́ lè ṣe àṣeyọrí ẹ̀ lójú wa. Ẹ jọ̀ọ́, ẹ fúnra yín nísinmi. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ bá ń pín fídíò yìí o. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ fúnra yín nísinmi o. Kìràkìtà ò dọ́là o. Ká ṣiṣẹ́ bí erin, ká jẹjẹ ìlérí, Ọlọ́run á mú kúrò lọ́rọ̀ wa o. Ọlọ́run á bùkún fún yín. Ẹ bá ń pín fídíò yìí, á fi re pàdé. Ó dàbọ̀.